Àjálù burúkú lélẹ́yìí o. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Péjú Ògúnmọ́lá onítìátà? Inú ìbànújẹ́ àtọ̀fọ̀ ńlá tí ò ṣeé ṣàlàyé lágbo òṣèré ilé wa ní Péjú Ògúnmọ́lá wà báyìí o. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n sì ti ń bá a dárò, tí wọ́n ń gbàdúrà pé kí Ọlọ́run tu obìnrin náà nínú. Ọmọ kan ṣoṣo tọ́lọ́run fi ta àgbà òṣèré náà lọ́rẹ, Ọmọbọ́láńlé Olúwaníṣọlá Ayọ̀míkún Olúwaṣínà ni wọ́n ló kú lójijì. Bó tilẹ̀ jẹ́ pé a kò tí ì lè fìdí irú ikú tó pa ọ̀dọ́mọkùnrin tó ń kọrin náà múlẹ̀, ohun tó dájú ni pé ọ̀fọ̀ ńlá gbáà ni. Ọlọ́run nìkan ló sì lè tú Péjú Ògúnmọ́lá nínú àjálù burúkú yìí. Àwọn òṣèré àti gbogbo àwọn abiyamọ ni wọ́n ti ń bá obìnrin náà dárò, tí wọ́n sì ń fẹ̀dùn ọkàn wọn hàn fún ikú òjijì tó pa ọmọkùnrin olórin yìí. Tá ò bá ní purọ́, ikú ọ̀fọ̀ gbáà tó dunni wọnú eegun ni ikú ọmọkùnrin tó ṣìgbọnlẹ̀ dáadáa tó sì jọ màmá rẹ̀ bí ìmúmu yìí. Ọdún 2011 lọmọkùnrin yìí bẹ̀rẹ̀ sí í kọrin. Àwo àkọ́kọ́ tó sì kọ́kọ́ gbé jáde lèyí tó pè ní Fake Love. Lẹ́yìn èyí ló darapọ̀ mọ́ ìdíje orin kan tí iléeṣẹ́ Fortune Flame Entertainment gbé kalẹ̀ ní nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn, tọmọkùnrin yìí díje tó sì gbapò àkọ́kọ́, èyí tí iléeṣẹ́ náà fi kọwọ́ bọ̀wé àdéhùn láti máa gbé orin rẹ̀ jáde. Nígbà tí Ayọ̀míkún ṣàlàyé bó ṣe di olórin nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe kó tó dolóògbé ló ti ní láti kékeré lòun ti nífẹ̀ẹ́ sórin, àti pé inú ìdílé olórin lòun ti wá, nítorí màmá òun pàápàá máa ń kọrin, bàbá òun náà máa ń kọrin, bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n òun pàápàá máa ń kọrin. Ọmọkùnrin yìí sì ti ń ṣe dáadáa nínú iṣẹ́ orin tó yàn láàyò ọ̀hún. Ìwúrí ńlá ló sì jẹ́ fáwọn òbí rẹ̀. Ohun tó báyàn nú jẹ́ jùlọ ni pé lásìkò tó yẹ káwọn òbí rẹ̀ fẹ̀yìntì kí wọ́n máa jẹun ní kú déédéé mú lọ. Àbí ta ni yóò ní irú ọmọkùnrin tọ́jọ́ ọ̀la rẹ̀ dá yìí tí inú rẹ̀ kò ní máa dùn, tí ó sì ní máa dọ̀fun tòló lé e lórí? Ṣùgbọ́n kòkòrò ò jẹ́ káwọn òbí ọmọ yìí gbádùn òbí tó gbó. Ikú ò jẹ́ kí wọ́n gbádùn ọmọkùnrin tó kú láìpẹ́ ọjọ́ yìí. Bí ìbejì l'Ayọ̀míkún àtìyá rẹ̀ Péjú Ògúnmọ́lá, kì í sì ṣàsọdùn téèyàn bá sọ pé mi ìyá rẹ̀ tàbẹ́yìn lójú rẹ̀ ni nígbà tí ò pé méjì lọ́wọ́ rẹ̀. Oríṣiríṣiì fídíò nìyá yìí àtọmọ náà ti jọ ṣe tó ṣèré yìí máa ń gbé sórí ìkànnì rẹ̀. Èèyàn ò sì tún lè máa sọ bí àgbà òṣèré yìí ṣe fẹ́ràn ọmọ náà tó, nítorí ojú kan ẹ̀pà ojú kan èrè ni lọ́wọ́ rẹ̀. Péjú Ògúnmọ́lá tó jẹ́ ìyàwó Sunday Ọmọbọ́láńlé tí gbogbo èèyàn mọ̀ sí Pápì Lúwẹ̀ẹ́, tóun náà jóṣèré yìí níyàwó kejì lọ́ọ̀dẹ̀ ọkùnrin tóun náà jẹ́ aláwàdà yìí. Ìyàwó àkọ́fẹ́ Alúwẹ̀ẹ́ ti kú, ṣùgbọ́n ojú ọmọ pọ́n Péjú Ọmọbọ́láńlé tí bàbá rẹ̀ náà jóṣèré láti ìpínlẹ̀ Èkìtì gidigidi. Ó sì pẹ́ kọ́lọ́run tó yọ̀ǹda ọmọ kan ṣoṣo tó bí náà tó porúkọ rẹ̀ ní Olúwaṣínà Ayọ̀mí, èyí tó kú báyìí. Èyí ni ọ̀pọ̀ èèyàn ṣe bara jẹ́ lórí ikú ọmọkùnrin náà, nítorí náà ọmọ tó lágbára ni. Lásìkò ọjọ́ òbí rẹ̀ tó ṣe lọ́dún tó kọjá níyà rẹ̀ ti kọ sórí ìkànnì rẹ̀ pé inú mi dùn láti jẹ́ ìyá rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ó ti dàgbà, síbẹ̀ ọmọ ṣì ní ẹ́ lọ́wọ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ dojú ikú. Ha! Ta ni ó wàá rẹ obìnrin yìí lẹ́kún? Ha! Ta ni ó wàá tu Péjú Ògúnmọ́lá nú lọ̀pọ̀ èèyàn ń béèrè, táwọn èèyàn sì ń sọ pé Ọlọ́run ọba nìkan ló lè tu obìnrin yìí nínú, ó nìkan ló sì lè mú ọgbẹ́ ọkàn yìí kúrò. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n ti ń bá àwọn ìdílé Ọmọbọ́láńlé dárò àdánù tí ò ṣeé ṣàkàwé yìí. Lára àwọn tó ti ṣe bẹ́ẹ̀ ni Fẹ́mi Adébáyọ̀ tó kọ pé ayé yìí ti kọ ìlà eré burúkú tó tóbi jù fún orí ìtàgé. Lónìí à ń ṣọ̀fọ̀ pẹ̀lú arábìnrin wa, àgbà òṣèré tọkàn rẹ̀ gbé ẹrù wíwo tí ò yẹ kí abiyamọ kankan gbé. Ọkàn mi àti àdúrà mi wà pẹ̀lú yín. Bákan náà ni Múyìwá Adémọ́lá kọ ní tiẹ̀ pé ìbànújẹ́ ńlá leléyìí, ìròyìn ìbànújẹ́ gidi sì ni pẹ̀lú. Ọ̀rọ̀ tí mo tiẹ̀ fẹ́ sọ ò lè jáde lẹ́nu mi. Mi ò tiẹ̀ mọ̀ bóyá èyí tí mò ń ṣe yìí tọ̀nà tàbí bẹ́ẹ̀ kọ́. Mo kàn wò ó pé kí n ṣáà ṣe nǹkan kan ni. Ẹnìkan ṣoṣo tó lè tù yín nínú ni Ọlọ́run. Mo gbàdúrà pé kí Ọlọ́run alágbára wà pẹ̀lú yín. Àǹtí, ẹrù yìí ti lágbára jù láti gbé, ó ti tóbi jù láti gbà sára. Wùmí Toríọlá kọ ní tiẹ̀ pé àbẹ́là yìí ti nípọn jù láti mú ìmọ́lẹ̀ wá. Olúwa, ẹ jọ̀wọ́ ẹ tù wọ́n nínú, eléyìí fani lọ́kàn ya o. Ah, Ọlọ́run. Bíọ́lá Adébáyọ̀ dárò pẹ̀lú àdánù ńlá leléyìí, eléyìí bani lọ́kàn jẹ́, ó sì lágbára gidigidi. Kọ́lọ́run tún mọ́mí Péjú Ògúnmọ́lá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pàdánù ọmọ wọn nínú. Kọ́lọ́run wà pẹ̀lú gbogbo ìdílé àti àwọn olólùfẹ́ wọn lásìkò tó lágbára yìí. Ó sì fi àmì ẹni tó ń sunkún sí i.
Ọ̀pọ̀ àwọn èèyàn míì ni wọ́n ti ń bá obìnrin yìí dárò, tí wọ́n sì ń gbàdúrà ìtùnú fún un látọ̀dọ̀ Ọlọ́run. Ká má purọ́, ọ̀rọ̀ náà le lára, ó sì dùn gbogbo abiyamọ wọ pínpín ọkàn. Àbí bí ìbáṣepọ̀ Ọlọ́run fúnra ẹ̀ bá tu ìyá náà nínú, irú ìpẹ̀ wo lèèyàn fẹ́ ṣe fún Péjú Ògúnmọ́lá àtọkọ rẹ̀ báyìí? Tẹ́ ò bá gbàgbé, ọ̀fọ̀ ọmọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú rẹ̀ Sanko Ọláníyì làwọn èèyàn ń ṣe lọ́wọ́ kí àjálù ọmọ tí Péjú Ògúnmọ́lá yìí tó ṣẹlẹ̀. Akéde àgbáyé náà bá ìdílé Ọmọbọ́láńlé kẹ́dùn pé kọ́lọ́run tu gbogbo ìdílé náà nínú.